Ìwọ tó fẹ́ ṣàṣeyọrí lọ́sẹ̀ yìí dà? Ìwọ tí ire gbogbo ń wù lọ́sẹ̀ yìí dà? Ìwọ tó ń fẹ́ kí gbogbo nǹkan rẹ kó lọ bó ṣe yẹ kó lọ lọ́sẹ̀ yìí dà? Ẹ wá tẹ́ síbẹ̀lẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ èyí. Gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá, látòrí ìràwọ̀ iná, ìràwọ̀ erùpẹ̀, ìràwọ̀ afẹ́fẹ́ pẹ̀lú ìràwọ̀ omi, kí ẹ wá gbọ́ ohun tọ́sẹ̀ yìí ní fún yín fún ìdàgbàsókè ìgbésí ayé yín. Ẹ wá share fídíò kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ ìwúlò àti àǹfààní fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow wa, ní pàtàkì jùlọ kẹ́ lọ follow wa lórí YouTube, Ìṣẹ̀dá Spiritual Home. Link YouTube wa wà lórí péèjì wa yìí, kí ẹ wò níbẹ̀ ní báyìí wa. Bẹ́ẹ̀ sì lẹ lè fi ọjọ́ bí yín kalẹ̀ bóyá ṣalábàápàdé Mọ́rẹ́ni kejì tiyín. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ iná tó kan yan Aries, ẹ̀yin tá a bí láàrin March 21 sí April 20, ọ̀sẹ̀ yìí máa dára púpọ̀ fún yín o. Èyí tó máa kàn yín gbọ̀gbọ̀gbọ̀ jù lọ́sẹ̀ yìí náà ní bí ẹ ṣe fẹ́ rówó, bẹ́ ṣe fẹ́ make owó dáadáa. Fẹ́yìn tẹ̀ ń ṣiṣẹ́ oṣù, ó ṣeé ṣe kí àwọn ọ̀gá yín àbáwọn tó ṣe é pé wọ́n manage iṣẹ́ náà kí wọ́n má fi bẹ́ẹ̀ nítẹ̀lọ́rùn lórí bí ẹ bá ṣe ṣiṣẹ́ lọ́sẹ̀ yìí, tí èyí sì lè fẹ́ jẹ́ kí ẹ tún máa ṣiṣẹ́ láṣetúnṣe, kẹ́ ẹ parí iṣẹ́ kan tún ní lágbájá ó kọ́ àtúnṣe kan tí wàá ṣe lé lórí. Ìyẹn lè fẹ́ stress yín díẹ̀ láàyè iṣẹ́ lọ́sẹ̀ yìí. Fún ìdí èyí, kí ẹ fẹ̀lẹ̀ ṣe, kí ẹ fi ọgbọ́n kí ẹ fi ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ single, ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé olólùfẹ́ tiyín tàbí kí ẹ fall in love pẹ̀lú èèyàn kan tó máa dàgbà jù yín lọ lọ́jọ́ orí. Ó ṣeé ṣe kí ìyẹn wáyé ní àyè ibi iṣẹ́ yín lọ́sẹ̀ yìí, tó sì ṣeé ṣe káwọn míì tó ń lòràwọ̀ náà tó kan yan tó ti marry kí wọ́n ní issue pẹ̀lú àwọn àna wọn lọ́sẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tá a bí láàrin April 21 sí May 20, lọ́sẹ̀ yìí ìgboyà máa wà fún yín. Àwọn ìgbésẹ̀ àbí pinnu tẹ́ bá máa pinnu lé lórí, ẹ máa fẹ́ dúró lórí rẹ̀ ṣinṣin dáadáa lọ́sẹ̀ yìí ju àwọn ọ̀sẹ̀ mìíràn lọ. Bẹ́ẹ̀ sì ni ní ààyè iṣẹ́, ẹ máa ní competitive spirit tó máa ràn yín lọ́wọ́ níbi iṣẹ́ yín láti ní ìdàgbàsókè. Bẹ́ẹ̀ sì ni nǹkan tèmi wòye sí kò jọ tìrẹ, ọ̀tọ̀ nìkan tó rí, ọ̀tọ̀ ní point of view tìrẹ. Ó ṣeéṣe kí yẹn fẹ́ bí misunderstanding láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín lọ́sẹ̀ yìí. Ẹ ṣáà ti control ara yín, kí ẹ sì rí dájú pé ẹ wá ìrọ̀rùn láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, ó ṣeé ṣe kọ́sẹ̀ yìí bí kí ẹ ná àwọn owó kan tó ṣe é pé kò nítumọ̀ tàbí tẹ̀ oró kan tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí àwọn disturb kọ̀ọ̀kan wáyé nu marriage yín lọ́sẹ̀ yìí. Bákan náà sì rí, ó ṣeé ṣe kí issue díẹ̀ tún wáyé láàrin ẹ̀yin àti àwọn tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́ papọ̀ in team lọ́sẹ̀ yìí. Ọ̀pọ̀ nǹkan máa kún lọ́rùn yín látàrí bí nǹkan ṣe ń já lura wọn lọ́tùn lósì fọ́ta yín lọ́sẹ̀ yìí o, téyì sì lè má jẹ́ kí ẹ lè mójútó nǹkan àbí ṣe nǹkan létòlétò. Kódà lọ́sẹ̀ yìí, láwọn àárín kan, oorun á dédé máa kùn yín tàbí kó dàbí ìgbà pé rẹ̀wẹ̀sì fẹ́ dédé máa ṣẹlẹ̀, téyì sì lè fẹ́ ṣàkóbá fáwọn nǹkan tó yẹ kẹ́ ṣe lásìkò. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ single, àmọ̀ràn mi fún yín lọ́sẹ̀ yìí ni wípé ẹ má ṣe ní ẹ̀ ń wá relationship kankan kiri lọ́sẹ̀ yìí ó, kí ẹ wà single fọ́sẹ̀ yìí, kí ẹ sọ gbogbo ẹ̀dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tá a bí láàrin June 22 sí July 22, ọ̀sẹ̀ yìí fẹ́yin tẹ́ ń lòràwọ̀ yìí, connection yín máa tún lágbára, ẹ máa tún connect pẹ̀lú àwọn èèyàn sí ju tàtẹ̀yìnwá lọ. Kódà ó ṣeé ṣe kí ẹ tún padà bá wọn tó ṣe é pé tọ́jọ́ 3 tí ẹ ti ríra, kí ẹ tún bá wọn pàdé, kí ẹ tún bá wọn ṣe lọ́sẹ̀ yìí. Ẹ máa ríre gbámú dáadáa tí ẹ bá ń báwọn èèyàn ṣe dáadáa lọ́sẹ̀ yìí, ṣùgbọ́n kí ẹ kíyèsára pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín. Ẹ má sọ̀rọ̀ àsọjáàmù, ẹ má sọ̀rọ̀ àsọ ọ̀sọ́tán, ẹ máa minimize àwọn ọ̀rọ̀ tẹ bá máa sọ, kí ẹ máa kíyèsára púpọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn èròǹgbà ọkàn yín, kí ẹ rí dájú pé ẹ̀yin nìkan, ọkàn yín nìkan ló mọ. Ẹ má wulẹ̀ sọ̀rọ̀ nípa èròǹgbà ọkàn yín fẹ́nikẹ́ni lọ́sẹ̀ yìí, kò dára. Ní ààyè iṣẹ́, àwọn akitiyan tí ẹ ti ṣe látẹ̀yìnwá, ó ṣeéṣe kí ẹ rèrè rẹ̀ kó lọ́sẹ̀ yìí o. Bẹ́ẹ̀ sì ni ó dára kí ẹ ṣiṣẹ́ papọ̀ in team láti fi rere gbámú dáadáa lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ ìtẹ́ wá wojú Ọlọ́run fọ́mọ, ọ̀sẹ̀ yìí lè jọ́sẹ̀ tẹ́ máa wà very lucky tíyàwó àfinú ṣoyún lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ ìtẹ́ wà single, ó ṣeé ṣe kí obìnrin pọ̀ fọ́kùnrin lọ́sẹ̀ yìí tàbí kí ọkùnrin kó pọ̀ láyìíká obìnrin lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ọ̀sẹ̀ yìí á bí kí akitiyan àti ire gbogbo kí ó wà fún yín. Ẹ máa ní strong will power, iṣẹ́ yín á tún ní ìdàgbàsókè látàrí pé àwọn tí ẹ̀dìjọ́ ń ṣiṣẹ́ àbí àwọn ọ̀gá yín wá ṣetán láti gbárùkù tì yín púpọ̀ lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ má lè fi bẹ́ẹ̀ mú sùúrù lò tí ẹ bá ń lé nǹkan kan lọ́sẹ̀ yìí, tẹ́ ẹ máa rí dájú pé nǹkan tí mo fẹ́ lè mo gbọ́dọ̀, ọwọ́ mi gbọ́dọ̀ tó. Bákan náà sì rèé, Ẹ̀yin tẹ̀ ń lòrò àwọ̀ yìí, àwọn ọ̀tá kọ̀ọ̀kan máa wà fún yín lọ́sẹ̀ yìí tí wọ́n máa fẹ́ wá ṣubú fún yín lọ́rọ̀ yàn, tàbí tó máa fẹ́ ṣe nǹkan tó máa fẹ́ affect reputation yín, ṣùgbọ́n Ọlọ́run bá gbé yín borí wọn. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ́ jẹ́ businessmen, businesswomen, eré máa wọlé dáadáa, business yín á gbòòrò lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ wá jẹ́ single, ó ṣeé ṣe kí ẹ fẹ́ fall in love pẹ̀lú èèyàn kan tó jẹ́ bí ọ̀gá fún yín láàyè iṣẹ́ lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń lò àwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, lọ́sẹ̀ yìí ó ṣeé ṣe kí ìrìn àjò kékeré kan fẹ́ jẹyọ. Ní pàtàkì sì rèé, ní ibi iṣẹ́ yín, ó dára kí ẹ ṣiṣẹ́ lẹ́yìn nìkan, kí ẹ ṣiṣẹ́ independently. Á bí ire fún yín tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ju kí ẹ ṣiṣẹ́ pẹ̀lú èèyàn lọ. Ṣùgbọ́n ṣá, lọ́sẹ̀ yìí tí ẹ bá nílò ìrànlọ́wọ́ látọ̀dọ̀ èèyàn fún idea lórí iṣẹ́kíṣẹ́ tí ẹ ń ṣe, ẹ lè ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, lọ́sẹ̀ yìí ẹ lè máa wòye sí pé dandan lá ìgbésẹ̀ mi gbọ́dọ̀ yí padà sí rere. Ẹ sì máa máa ṣakitiyan púpọ̀ lé lórí láti wá yípo padà náà. Nǹkan náà lè dàbí ìgbà pó lágbára, ṣùgbọ́n bó ṣe ń lágbára sí náà ni akitiyan àti agbára wọn máa wà fẹ́yìn sí o. Láàyè iṣẹ́ sì rèé, ẹ ní láti ṣakitiyan dáadáa láti ríre gbámú, láti ṣàṣeyọrí. Ní pàtàkì jùlọ, tẹ bá nìkan kíkan tó wà pending tẹ tí ń fẹ́ ṣe níṣẹ́ láti jọ, ẹ rí dájú pé ó yanjú lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lò àwọn omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, ó ṣeé ṣe kí àwọn partnership pọ̀ tẹ́jọ máa daṣẹ́ pọ̀ púpọ̀ lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí figagbága fẹ́ wà, kẹfẹ́ máa ṣe èmi máa tayọ ju eléyìí lọ, èmi mọ̀ kọ́ ṣe ju eléyìí lọ lọ́sẹ̀ yìí. Ó sì ṣeé ṣe káwọn kankan dàbí ìgbà pé kò lọ bó ti yẹ kó lọ ní ọ̀sẹ̀ yìí fẹ́yìn tẹ̀ ń lòràwọ̀ yìí. Ìgboyà àtakitiyan tí ẹ ní ó máa lékè kà dáadáa lọ́sẹ̀ yìí, ṣùgbọ́n kí ẹ lo ìgboyà yẹn lọ́nà tó tọ́, kí ẹ sọ́bẹ̀ ìfẹ́ lò ó tó bá dìgbà tí ẹ bá ń bá àwọn èèyàn sọ̀rọ̀ láyìíká lẹ́yìn, kó má bàa bí áwọ̀. Ní ààyè ibi iṣẹ́ sì rèé, gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe lẹ máa rí kedere, lẹ máa mọ̀ fínífíní, lẹ máa mọ bí tẹ́ ń lọ, lẹ sì máa mọ bẹ́ẹ̀ fẹ́ yanjú rẹ̀. Tí ẹ bá wá ń daṣẹ́ pọ̀ pẹ̀lú èèyàn, ó ṣeé ṣe kí irúfẹ́ ìjà kan fẹ́ wáyé tó máa jọ mọ́ ìjà ọ̀gá sọ́gàá tàbí nǹkan tó dàbí ìgbéraga bákan, ṣùgbọ́n kẹ́ ní sùúrù dáadáa lọ́sẹ̀ yìí kí yẹn lè yanjú. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, lọ́sẹ̀ yìí ó ṣeé ṣe kí ẹ fẹ́ máa ṣakitiyan láti mórí bọ́ nínú àwọn iṣẹ́ kan tó lágbára fún yín díẹ̀. Bẹ́ẹ̀ sì ni lọ́sẹ̀ yìí ẹ lè fẹ́ máa ṣe nǹkan yín létòlétò, bẹ́ẹ̀ sì lẹ́ tún máa máa sapá láti rí dájú pé Ọlọ́run gbé yín borí àwọn ọ̀tá pátápátá lọ́sẹ̀ yìí. Kẹ́ wá kíyèsára pẹ̀lú ìlera ara yín lọ́sẹ̀ yìí, látàrí pé àwọn nǹkan bí àìlera lè fẹ́ jẹyọ díẹ̀. Bẹ́ẹ̀ sì ni stress máa pọ̀ níbi iṣẹ́ lọ́sẹ̀ yìí fún yín, ṣùgbọ́n ẹ máa borí gbogbo stress náà ní ìrọ̀rùn. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, lọ́sẹ̀ yìí ó ṣeé ṣe kó máa ṣe yín bí ìgbà pé ẹ tún ní interest díẹ̀ sí nínú ká máa ṣe exercise, ká máa ṣe sport, ká máa jáde. Bẹ́ẹ̀ sì ni ní àyè iṣẹ́, ọpọlọ pípé tí ẹ ní á jẹ́ kẹ́ ṣàṣeyọrí lórí iṣẹ́ kíṣẹ́ tí ẹ bá ṣe lọ́sẹ̀ yìí. Ní ti ọ̀rọ̀ owó, ó ṣeé ṣe kí ọ̀rẹ́ kan kó gbé deal kan wá fún yín tí ó sì jẹ́ pé ire máa wà ń bẹ̀ dáadáa lọ́sẹ̀ yìí fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ máa ríire gbámú dáadáa ní iṣẹ́ kíṣẹ́ tẹ́ bá ń ṣe lọ́sẹ̀ yìí tàbí nídìí investment èyíkéyìí tẹ́ bá ti kówó lé lórí. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, ẹ máa fẹ́ gbájú mọ́ ọ̀rọ̀ mọ̀lẹ́bí lọ́sẹ̀ yẹn, sì máa fẹ́ rí dájú pé àwọn iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lọ́sẹ̀ yẹn ṣe létòlétò. Bẹ́ẹ̀ sì ni ẹ máa fẹ́ ní ìrọ̀rùn lọ́sẹ̀ yìí, ẹ ní fẹ́ nǹkan tó máa fẹ́ mú yín máa níporúurú ọkàn lọ́sẹ̀ yìí rárá. Ṣùgbọ́n ṣá, àwọn nǹkan lè pọ̀ lọ́rùn yín díẹ̀ lọ́sẹ̀ yìí tẹ́ máa ṣe ròyìnròyìn nípa rẹ̀, tí yẹn sì lè fẹ́ jẹ́ kí ẹ wà somehow sensitive. Láàyè iṣẹ́ sì rèé, ó ṣeé ṣe kí wọ́n gbóríyìn fún yín dáadáa fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe níbi iṣẹ́ lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ìdàgbàsókè kó dé bá ìgbésí ayé yín tàbí kó dé bá ọ̀rọ̀ iṣẹ́ yín lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì làwọn míì nínú yín, ó ṣeé ṣe kí wọ́n transfer wọn láti àyè ibi iṣẹ́ kan lọ sí àyè ibi iṣẹ́ míì lọ́sẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, ẹ máa ní ìgboyà àti ìgbàgbọ́ púpọ̀ lórí ìpinnu kípinnu tí ẹ bá gbé lọ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí ẹ fẹ́ dàbí ìgbà pé ó rẹ̀yìn díẹ̀díẹ̀ lọ́sẹ̀ yìí, bí ìgbà pé ẹ wà exhausted. Ó ṣeé ṣe kó máa ṣe yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́sẹ̀ yìí bí ìgbà pé kí ẹ kọ̀ dá wà láàyè ara yín, kẹ́ wà lẹ́yìn nìkan fún àwọn àkókò péréte péréte. Bẹ́ẹ̀ sì ni ní àyè iṣẹ́, ó ṣeé ṣe káwọn tó máa ròyìn lẹ́jọ́ pọ̀ tàbí kí ẹ experience àwọn meeting oríṣiríṣi, ṣùgbọ́n outcome ẹ máa bí dáadáa fún yín.
Kẹ́ wá kíyèsára tí ẹ bá fẹ́ gba contract tàbí tẹ bá fẹ́ l'agreement kan tó jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́, ẹ lo ọpọlọ pípé dáadáa kó má jẹ́ pé bóyá láàárín kan áwọ̀ máa fẹ́ wáyé láàárín ẹ̀yin àtàwọn tí ẹ dìjọ́ ń ṣiṣẹ́. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.